Ẹ̀yin ìròyìn tó ń tó wa létí láìpẹ́ yìí ni wípé wọ́n ti fi ọ̀gbẹ́ni Naira Marley àti Sam Larry sílẹ̀ o, on bail. Wọ́n ti gba béèlì wọn. Iléeṣẹ́ ọlọ́pàá ti tú wọn lẹ̀ wípé kán ìwà jẹ́jọ́ láti lé kó àṣẹgbọ́rọ̀ yẹn náà ní a sì ní ká bùn yín gbọ́ wípé wọ́n ti fi wọ́n lẹ̀ o. Bí ó bá ṣe wá jẹ́ àmọ́ gbogbo ìgbésẹ̀ tí wọ́n bá fẹ́ gbé, kì í ṣe pé wọ́n ti fi wọ́n lẹ̀ pátápátá, nítorí wípé ṣe mọ̀ pé láìpẹ́ yìí làwọn náà tán fi ẹjọ́ tán fi sùn ìjọba wípé gẹ́gẹ́ bí òfin pé àwọn ò gbọ́dọ̀ lò ju 21 days lọ, gẹ́gẹ́ bí tí òfin sọ, tí ilé ẹjọ́ magistrate sì fọwọ́ sí, pé kí ló wá dé tí wọ́n tán ti àwọn mọ́lé tán há àwọn mọ́lé tán jẹ́ káwọn ní orí ọ̀fẹ́ láti pe lọ́ọ̀yà àwọn kó bá wọn dá sẹ́jọ́, pé gbà tí ìsepá wọn ń sá lọ. Nídìí èyí, wọ́n ti tú wọn lẹ̀ lénìí, wọ́n sì ti gba béèlì wọn. Gbogbo ẹjọ́ tí wọ́n bá wá jẹ́ ní ìsìn àti ilé náà ti mọ̀ jẹ́ o. Lánìkà fi tó ẹ̀yìn tiwa létí. Bó bá tún ṣe gbọ́, a mọ̀ jẹ́ kẹ́ ẹ mọ̀ o. Kì í ṣe pé wọ́n sá lọ o, kì í ṣe pé wọ́n tú wọn lẹ̀ pé ẹ̀ẹ̀kan mọ̀ sá lọ, kì í sì ṣe pé wọ́n ti fi wọ́n lẹ̀, nítorí pé a ti ń dúró de autopsy. Autopsy náà ò tí ì jáde, à ń dúró de result ẹ̀, a dẹ̀ ń dúró de ilé ẹjọ́ coroner inquest. Ṣe mọ̀ pọ́lá ni wọ́n dá fún Wùmí, bóyá wọ́n wà ní káwọn náà wá jẹ́jọ́ lọ́la ò yẹn, Sam Larry àti Naira Marley àti ìmọ̀, ṣùgbọ́n ẹjọ́ ṣì ń lọ lórí ikú Mohbad o. Ó sì dìgbà tí a bá ní justice. Ẹ mọ̀jẹ̀ ó rẹ̀ wá o, ẹ̀yin èèyàn yìí, nítorí wípé àṣẹ ẹ̀bẹ̀ àti ẹ̀ tí bẹ̀rẹ̀, ó ṣe àṣẹ mẹ́nu lé ní ẹjọ́. Gbogbo bá a bá ṣe lè ṣe tí ìdájọ́ ò fi wá fún Mohbad, tó náà ó fi sùn, tí ó fi sùn re, ẹ jẹ́ ká gbìyànjú. Ẹ bá pín kínní kó kalẹ̀ kó ka òkò, nítorí pé ìròyìn ajá balẹ̀ rí làní ká mú wá fún yín wípé Naira Marley àti Sam Larry ti padà lé. Ṣùgbọ́n ẹ jẹ́ àfọkànbalẹ̀, ẹ mọ̀ jẹ́ àmọ́ tí ìgbéròyìn ẹlẹ́jẹ̀ káàkiri, torí ọ̀pọ̀lọpọ̀ ní ti ń pariwo káàkiri pé wọ́n ti tú wọ́n lẹ̀, wọ́n ti dẹjọ́rú, wọ́n dẹjọ́rú o. Á rí justice fún Mohbad láṣẹ Ọlọ́run. Justice for Mohbad.